Ojúmọ́ ire o. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ díẹ̀ ni mo fẹ́ bá wa sọ lénìí. Mi ò ní jẹ́ kí fídíò yìí pọ̀ jù torí ó ní àwọn ìgbésẹ̀ tá à ń gbé lọ́tùn lósì lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àti lórí ètò ààbò jákèjádò ilẹ̀ Yorùbá fún gbogbo ọmọ Yorùbá nílé àti ní òkè òkun. Ṣùgbọ́n mo rí i pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́tùn lósì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ rí wípé mo nílò láti sọ ọ̀rọ̀ kan àbí méjì láti pe àwọn tó jẹ́ ọmọ Yorùbá nítòótọ́, àwọn tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọn kì í ṣe ọmọ àlè nílẹ̀ Yorùbá. Mo nílò láti pè wọ́n sí àkíyèsí kan tàbí méjì. Tẹ́ bá rí topic tí mo lò yẹn, ó ní ẹ̀yin Mùsùlùmí òdodo ilẹ̀ Yorùbá, ẹ jọ̀wọ́ ẹ súnmọ́ bí. Ẹlẹ́ẹ̀kejì tó jọ òun ni pé ẹ wá wo ọ̀nà tí ọ̀rọ̀ bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà àti ọ̀rọ̀ Tani Ọlọ́run, ẹ wá wo ọ̀nà tí wọ́n gbà jọra. Torí àwọn kan sọ pé ọ̀rọ̀ wọn ò jọra, but èmi fẹ́ jẹ́ kó yé wa lénìí. Ìgbà tá a bá máa parí ọ̀rọ̀ yìí lónìí, ẹ rí i pé ọ̀rọ̀ Tani Ọlọ́run àti bàbá Májàsọ́lá ó fẹ́ dọ́gbọ́n jọra díẹ̀. Kí ló fà á? Torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, torí ọ̀rọ̀ àṣà Yorùbá, torí ọ̀rọ̀ freedom Yorùbá tí à ń pè ní òmìnira ilẹ̀ Yorùbá. Òmìnira ilẹ̀ Yorùbá ni pé kí Yorùbá lẹ́sìn tiwọn. Òmìnira ilẹ̀ Yorùbá ni pé kí Yorùbá rántí ẹ̀sìn tiwọn. Òmìnira Yorùbá ni wípé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n wá orísun wọn kàn, kọ́ mọ ibi tí wọ́n ti wá. Now, gbogbo wa lè má jàjàǹgbara, gbogbo wa kọ́ la máa yọ àdá yọ̀bọ̀n. Láàárín àwọn baba ńlá wa tí wọ́n jagun nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn onífá lásán ni wọ́n. Ifá ni wọ́n lò láti ṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ ogun. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé àwọn ń yọ àdá, wọ́n ń yọ̀bọ̀n kiri ni. So a máa lo gbogbo kinní lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bọ́lọ̀ ń ṣe rán oníkálukú ló ṣe máa jẹ. Now, coming back to kí ló fà á tí mo fi sọ wípé kí àwọn mùsùlùmí òdodo kí wọ́n gbìyànjú kí wọ́n súnmọ́ mi láàárọ̀ yìí kádìjọ sọ̀rọ̀. Ẹ ṣé. Ẹ ti máa gbọ́, mi ò tí ì fẹ́ dárúkọ àáfàá yẹn sìn, torí mi mọ̀ pé àwọn mùsùlùmí ní tòótọ́ wà tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ló fẹ́ fà á tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí. Ẹ rí i pé nígbà tí wọ́n wẹ ẹ kí ló ń porúkọ ẹ̀sìn tí wọ́n ṣe fún ìyá Ọ̀ṣun lánàá, inú ọ̀pọ̀lọpọ̀ dùn tó jẹ́ ọmọ Muslim, bẹ́ẹ̀ inú àwọn kan ò dùn. Mo mọ̀ wípé most of you tí ẹ jẹ́ onínú fùfù tàbí tí ẹ ti ń bínú gidi tẹ́lẹ̀ nítorí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí Islam tí ẹ ò gba ẹ̀tù lójú kankan, mo mọ̀ pé gbàtẹ́dẹ̀ ti rí pé ìyá Ọ̀ṣun sunkún lánàá, ìyá Ọ̀ṣun wẹ̀ sí Islam lánàá, mo mọ̀ pé inú most of you máa ti rọ̀ báyìí. But ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ohun tí mo kàn fẹ́ sọ tó jọ láàárọ̀ yìí òun ni pé àìdá ìyá Ọ̀ṣun bọ́ sí Islam o, kò bọ́ sí Islam o, ìyẹn kọ́ ni issue. Bí ó ṣe pé orúkọ Islam, báwo ni kò ṣe ní dìbàjẹ́? Báwo lẹ ṣe ní rí àwọn aláàfáà tẹ máa gba geere pé ah, àwọn aláṣejù wọ́n tún ti dé? Báwo ni àwọn àfáà ò ṣe ní máa sọ̀rọ̀ Ọlọ́run àbí máa wàásù àbí máa rìn lọ ní títì táwọn èèyàn ní sáwọgbó? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ láàárọ̀ yìí, torí mo rí i pé ìgbésẹ̀ tí àwọn àfáà wa kọ̀ọ̀kan ń gbé, ó lè bí pé tó bá di ọ̀la téèyàn bá gbúròó àfáà kó má dúró. Ó lè di pé tó bá di ọ̀la téèyàn bá gbọ́ pé ah, madam yẹn ájíá ni, alájà ni, ọmọ mùsùlùmí ni, kó di pé wọ́n sá lọ. Bí ọ̀rọ̀ tí bàbá wa Wíkóńkó sọ àtàwọn kọ̀ọ̀kan wípé ibi tí àwọn mùsùlùmí kankan tí wọ́n ń gbé ọ̀rọ̀ lọ́nsìn, tí wọn ò bá ṣọ́ra, wọ́n fẹ́ dá ogun ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ dé ibi wípé béèyàn ní nǹkan tó lè fi ran mùsùlùmí lọ́wọ́, kò ní fẹ́ ṣe. Kódà àwọn tó jẹ́ onílé tí wọ́n kọ́lé, tó bá jẹ́ pé mùsùlùmí ni wọ́n gbà sílé, èyí tó bá ti gba mùsùlùmí, ẹ̀rù á bẹ̀rẹ̀ sí ní bà wípé òun ti kàgbákò pẹ̀lú the way táwọn kan fẹ́ fi máa portray Muslim báyìí. Mo fẹ́ ká kíyèsí, mo fẹ́ kẹ́ wọnú ọ̀rọ̀ tí mò ń sọ. Me, I'm not an enemy of Islam. I love Islam.
I love the beauty of Islam. I love the holiness of God in Islam. I love the divinity of God in Islam. There is power of God in all traditions, in all religions, in all faiths and all beliefs. It depends on the attitude of the people who are portraying the religion that will tell the world how good the religion is or how bad the religion is. O lè fi ìwà ẹ, o lè fi bà ẹ̀sìn ẹ jẹ́, o dẹ̀ lè fi ìwà ẹ, o lè fi tún ẹ̀sìn ẹ ṣe. Ǹjẹ́ mọ̀ wípé àáfàá kan wà? Àáfàá yẹn ní láti máa sọ̀rọ̀ ńgbà kan. Àáfàá yẹn wá sọ̀rọ̀ débi pé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, tẹ bá béèrè fídíò yìí, Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti wá fídíò yẹn jáde fún yín. Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti wá fídíò yẹn jáde fún yín. Àfi tó bá ti lọ parẹ́, màá wọnú profile àáfàá yẹn, màá dẹ̀ mú jáde fún yín. Àáfàá yìí ń sọ pé mùsùlùmí ilẹ̀ Yorùbá kì í ṣe mùsùlùmí. Ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀. Àáfàá yìí jẹ́ kó yé wa wípé mùsùlùmí ilẹ̀ Yorùbá tí ò bá ti ń ṣe mùsùlùmí tó jẹ́ mùsùlùmí Lárúbáwá, pé kò kí ń ṣe original Islam, pé mùsùlùmí Àràbù, mùsùlùmí ìlú Arab nìkan ni àwọn gbà ní original Muslim. Now, kí ló dé tí a ò ṣe ní gba àwọn nǹkan tó bá jẹ́ tiwa nílẹ̀ Yorùbá? Kí ló dé tá a ṣe máa ń kórìíra àwọn nǹkan tó bá jẹ́ tiwa nílẹ̀ Yorùbá? Kí ló dé tá a fi máa ń pọ́n nǹkan tó bá jẹ́ ó wá láti àjèjì, ilẹ̀ àjèjì, kí ló dé tá a fi máa ń pọ́nlé? Ǹjẹ́ mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń sọ pé ilẹ̀ Yorùbá ó lábùkù, ó lábùkù, ó lábùkù, ǹjẹ́ mọ̀ wípé bẹ́ẹ̀ náà ni ilẹ̀ Àràbù, àbùkù tí wọ́n burú ju ti Yorùbá lọ? Tí ẹ ò bá gbàgbé, tí ẹ ò bá gbàgbé, ẹ rí wípé ìlú Amẹ́ríkà, ibi tí ọ̀rọ̀ Tani Ọlọ́run tó fẹ́ fi farapẹ́ ti Ìgbòho Òòṣà ni mò ń lọ yìí. Ẹ rò pé ìlú Amẹ́ríkà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa ń pè wọ́n ní American citizen, wọ́n máa ń pè wọ́n ní American indigenes, wọ́n máa ń pè àwọn kan ní Red Indians. Àwọn Red Indians yìí, according to research, níbi tí a ṣe research dé, àwọn gangan ló wà ní Amẹ́ríkà tẹ́lẹ̀. Àwọn Red Indians, mo kí n ṣe omi Ahmed Labib Abiodun. Àwọn Red Indians, àwọn ni wọ́n ti kọ́kọ́ wà ní Amẹ́ríkà tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí indigene, gẹ́gẹ́ bí onílùú. Ṣùgbọ́n ìgbà tó di 1830, ìgbà tó di 1830, àwọn Àràbù wọ́n kógun jà Red Indians, sorry, àwọn Europe, European powers, àwọn òyìnbó, bí mo ṣe lè pè nìyẹn. Egypt ní àwọn Àràbù kógun jà, mò ń bọ̀rọ̀ bọ̀ níbẹ̀. Àwọn Europeans wọ́n kógun jà àwọn Red Indians. Wọ́n wá déédéé kógun jà wọ́n, wọ́n lọ ṣe òfin, wọ́n kọ́kọ́ wọnú òfin. That's why gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo tẹ́ wà nílẹ̀ Yorùbá, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin àfa wa, ẹ̀yin sheikh wa, ẹ̀yin shehu wa, ẹ̀yin ustaz wa, ẹ̀yin imam wa, ẹ need láti dìde báyìí láti di òpó ilẹ̀ Yorùbá mú, ládẹ̀ ti ran ọmọ Yorùbá lọ́wọ́ lórí nǹkan tá à ń là kọjá. Ìyẹn ò sọ pé bóyá ẹ kì í ṣe Muslim mọ́, àbí pé bóyá ẹ ti sẹ́ ànábì wa ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Torí ọ̀la ni, torí àtibọ̀tán yín ni, torí àtibọ̀tán wa ni, torí àtibọ̀tán gbogbo wa ni. Now, ìgbà tí àwọn people yìí, that's why gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe náà nílẹ̀ Yorùbá, tẹ́ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tí ẹ ò fi ara yín ba ẹ̀sìn jẹ́, tí ẹ ò dẹ̀ ba ẹ̀sìn ilẹ̀ Yorùbá jẹ́, torí mo máa ń sọ pé gbogbo wa nílẹ̀ Yorùbá la lẹ́sìn tiwa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn kan wà, wọ́n fẹ́ ba ẹ̀sìn ilẹ̀ Yorùbá jẹ́. Mo kí Agbẹ́sìnká Àgbáyé, you are welcome, sir. Inú mi dùn pé irú yín náà ẹ̀ ń gbọ́rú ọ̀rọ̀ yìí. Má dẹ̀ fẹ́ kẹ́ comment, ẹ lè pè mí gan láti bá mi sọ̀rọ̀, because mi ò sọ pọ̀rọ̀ tí mò ń sọ yìí is the best, mi ò sọ pọ̀rọ̀ tí tèmi ní final, mi ò sọ pé judgement tèmi ní 100%. Ẹni tó bá tún ní idea àbí ìmọ̀ràn àbí ìbéèrè, ó lè béèrè lórí nǹkan tí mo fẹ́ sọ lénìí, torí mo mọ̀ pọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, ó máa bá àwọn èèyàn kan, ó máa ta dé àwọn ibì kan. Mo dẹ̀ fẹ́ ká dìjọ gbèrò ni. Now, mi ò fẹ́ kí ẹ̀yin tẹ́ jẹ́ tiwa, tẹ́ jẹ́ mùsùlùmí, tẹ́ jẹ́ ọ̀rẹ́ wa, tẹ́ jẹ́ èèyàn wa, tẹ́ jẹ́ gbọ́n wa, tẹ́ jẹ́ àbúrò wa, tẹ́ jẹ́ ọ̀rẹ́ wa, tẹ́ jẹ́ bàbá wa nínú Islam nílẹ̀ Yorùbá, a ò fẹ́ kẹ́ ẹ gbójú bí lèmi ṣe fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ̀wọ̀n kí mo ti sọ lẹ́ẹ̀kan pé Inú ọ̀pọ̀lọpọ̀ tí inú ń bí tẹ́lẹ̀, tí wọ́n bẹ̀, tí wọn ò gbọ́ lórí ọ̀rọ̀ ó ṣe oníṣẹ̀ṣe, kò ṣe oníṣẹ̀ṣe, inú most of them ti dùn báyìí nígbà tí wọ́n gbọ́ wípé Ìyá Ọ̀ṣun ó ti gba Islam. It's good. Èmi náà sọ pé congratulations, but ọ̀nà tó gbà gba Islam yìí, ẹ jẹ́ ká yan nǹkan, ẹ jẹ́ ká wo nǹkan kan bẹ̀ láàárọ̀ yìí. Kò sí nǹkan tó burú bẹ̀, but ṣé láti sáré jáde láti fi sáré, àwọn nǹkan kan wà tí èèyàn bá ń ṣe, tó bá ń pèèyàn ní abì fún rárá, ó máa ń da kéèyàn pa ìfun ẹ̀ mọ́ o. Àwọn nǹkan kan wà téèyàn bá ń ṣe, kò yẹ kéèyàn fi hàn ayé, torí àwọn òmùgọ̀ tàbí ẹni tí ò lọ́gbọ́n tó wa, tàbí ẹni tí ò lágbára tó wa, tàbí ẹni tí ò ní òye tó wa, kó má bàa ṣubú pé ẹ máa wo àwọn tá à ń wò wájú, ẹ máa wo ẹni tí mo pè ní èèyàn Ọlọ́run pé oníwà wọra ni, ẹ máa wo ẹni tí mo pè ní olórí mi tí mo fẹ́ tẹ̀lé, tí mo gbà fún gẹ́gẹ́ bí ọlọ́kànjúà, ẹni tó lack patience, ẹni tí ò ní tolerance, ẹni tí ò lè absorb things, tí ò lè gba nǹkan kan mọ́ra for anything, for any reason. Kò yẹ kó rí yẹn mọ́ leader. Ṣé kò tí ì yá jù? Ṣé àti sáré gbé jáde yẹn pé ẹni, ok, a gbé lọ sí court, láti court ó dẹ̀ lẹ́wọ̀n, látẹ̀wọ̀n ó dẹ̀ kéde Islam, ṣé nísìnyí tá a bá sáré portray ẹ̀ bẹ́ẹ̀, kí ni ǹjẹ́ a ro nǹkan tí àwọn aláìgbàgbọ́ tí wọn ò fẹ́ràn Islam, tó fẹ́ crucify Islam, tó ń bá wa tá a fẹ́ràn Islam jà, ǹjẹ́ a wo nǹkan tó máa sọ ṣá? Àwọn kan sọ pé ẹ wọ́n force ẹ ní, àwọn kan ní wọn ò force ẹ. Tí n bá máa parí ọ̀rọ̀ yìí, ẹ mọ ibi tí mò ń bọ̀rọ̀ lọ, but èmi gbà wípé Islam rí ẹwà, Islam dẹ̀ wà, àwọn kan ló ń bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni Christianity ó rí, ẹwà Christianity wà, àwọn kan ló ń bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀ṣe rí, ẹwà ìṣẹ̀ṣe wà, àwọn kan ló ń bàjẹ́. Ẹ máa wo ibi tí mò ń bọ̀rọ̀ yẹn lọ. Now, ìgbà tí àwọn Europeans yẹn tí wọ́n wọlé sáwọn Red Indians lára, wọ́n lọ ṣe òfin, ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ọ̀rọ̀ wa ti kọjá ká lọ máa bá àfa kan jà, àbí lọ máa bá aláàjì kan jà, àbí máa bú ẹnìkan lórí social media. Nonsense ní gbogbo yẹn o. Ibi tí ọ̀rọ̀ Yorùbá dé, ìgbésẹ̀ ló kù Yorùbá kù kí Yorùbá náà wọ àárín àwọn politician, kí Yorùbá náà wọ àárín àwọn aṣòfin, kó má bàa pa mùsùlùmí Yorùbá lára, kó má bàa pa Kìrìsìtẹ́nì Yorùbá lára, kó má bàa pa oníṣẹ̀ṣe Yorùbá lára lọ́jọ́ iwájú, torí pé a discover pé politics òun ni agbára tí wọ́n fi ń gbalẹ̀ láti ìgbà ìwáṣẹ̀. Wọ́n á náwọn ń ṣayé ọ̀làjú, wọ́n á náwọn àwọn jẹ́ ọ̀mọ̀wé, wọ́n á láwọn politician, wọ́n dẹ̀ máa padà fi gbalẹ̀ ni. Ẹ wá ríbi tí mò ń bọ̀rọ̀ bọ̀ báyìí. Now, kò yẹ kí wọ́n rí wa gẹ́gẹ́ bí intimidator, ẹni tó ń fi ipá gba nǹkan lọ́wọ́ ọkọ tàbí lọ́wọ́ aya. Ìyàwó tó bá ti ń fi ipá gba nǹkan lọ́wọ́ ọkọ kì í ṣe ìyàwó dáadáa. Ọkọ tó bá ti ń fi ipá gba nǹkan lọ́wọ́ ọmọ tàbí lọ́wọ́ aya kì í ṣe ọkọ, kì í dẹ̀ ṣe bàbá tó dáa. Now, ibo ni mò ń bọ̀rọ̀ mi lọ? Bí eré bí eré, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi òfin, wọ́n fi ń lé àwọn Red Indians kúrò l'Amẹ́ríkà. Táwọn yẹn bá sáré lọ sí court pé ẹ gbà wá, ẹ̀yin adájọ́, àwọn aṣòfin wa wọ́n mà ti ń, àwọn olówó wa, àwọn politician wa, wọ́n mà ti ń lé wa kúrò ní ilẹ̀ wa, wọ́n mà ti ń talẹ̀ wa, wọ́n mà ti ń gbélé wa fáwọn àjèjì, wọ́n mà ti ń gbé ilẹ̀ wa fáwọn white. White kọ́ ló ní Indian ní Amẹ́ríkà tẹ́lẹ̀ o, Red Indians ni o. Ẹ̀yin náà tún lè lọ wádìí ẹ̀ o, kẹ́ lè mọ bí tọ́rọ̀ Yorùbá ń lọ o. Tó bá ti dé court, tó bá ti dọ́dọ̀ àwọn aṣòfin ìlú, àwọn aṣòfin ìlú á ní òfin ló sọ pé kó lé yín, àwọn kọ́ ló lé yín. Òfin ló ta ilẹ̀ yín, àwọn kọ́ ló ta ilẹ̀ yín. Torí náà, ẹ súnmọ́ wájú, ẹ bọ́ sẹ́yìn odi, ẹ kúrò nínú ìlú fún wọn. A ò lè torí pé ẹjọ́ mo nílùú ká tẹ òfin lójúmọ́lẹ̀. Ṣé ń gbọ́? Àwọn yẹn kẹ̀dẹ̀ rí, wọn ò lófin, àmì wọn ò sínú àwọn aṣòfin, wọn ò kàwé rẹpẹtẹ, torí ìbílẹ̀ ni wọ́n. Ok, ibi tí ó fi dá bí wọ́n ṣe lọ arrest ẹni tó sọ wípé commissioner of police mọ̀ ń pa pé káwọn lé oníṣẹ̀ṣe kúrò nílọrin, tó fi lọ arrest àfa yẹn, èmi support ẹ̀, torí pé àwọn kan ti fẹ́ máa portray, wọ́n dẹ̀ ti fẹ́ ká máa rí Islam bẹ́ẹ̀ ni pé Islam fẹ́ máa lo àwọn ọlọ́pàá àti àwọn agbófinró nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà láti máa fi arrest èèyàn anyhow pẹ̀lú irọ́. Òun ló fà á ló fún Ruma yẹn ní guts pé bí mo ṣe ń sọ fún ẹ yìí, mi ò gbọdọ̀ bá ẹ níbí lọ́jọ́ 8. Tá a bá bá yín níbí lọ́jọ́ 8, ẹ̀yin olóòṣà lásán lásán yìí.
Aburú ju báyìí lọ, torí pé kí ni gbogbo ń tà ń ṣe ń bì, commissioner of police mọ̀ ń pa ẹ̀, ó sọ. Now, ṣé nǹkan tó ń sọ fún wa sí ni pé àwọn commissioner of police wọ́n ti ṣèpàdé pẹ̀lú àwọn Muslim láti máa victimize ẹni tí ò bá ti ń ṣe Muslim? Bí mo ṣe wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń bá mi jà pé mo support Muslim, mo support Islam lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, pé mo ní kí Ta lọ́lọ́run máa bẹ̀ wọ́n. Mi ò dẹ̀ wo bẹ̀. Even brother mi àṣà, Aláàfin àṣà, Agbẹ́sìngà àgbáyé mọ ẹni tí mò ń sọ dáadáa. Àjọ wà ní àjọ dìde láìlímọ̀ṣọ́ ni. Agbẹ́sìngà àgbáyé mọ ẹni tí mò ń sọ, wọ́n ń wò mí báyìí. Mo dẹ̀ mọ̀ pé Agbẹ́sìngà àgbáyé kì í gbèsè ẹ̀yìn irọ́. Ó máa even a ti jà severally nínú ìfẹ́, àtúparí ẹ̀ torí tọlọ́hun. So kì í wojú mi tó bá fẹ́ so, tó máa kọlù mi, tó bá fẹ́ bínú wá sọ̀rọ̀ ẹ̀ ni. So mo mọ brother yẹn dáadáa, kì í ṣe torí pé kinní wọ́n wò mí báyìí. Àwọn náà mọ Aláàfin àṣà. Aláàfin àṣà gan ti pè mí pé kíni, kí ló fà á tí mo fi ní pé àwọn tiẹ̀ tó gbọ́ pé mo ṣe record, pé mo ṣe track kan pé kí mò ń bá Tani Olohun bẹ̀bẹ̀, ṣé ó rán mi iṣẹ́ ni? Mi ì dẹ̀ filẹ̀. Many people tó ti pè mí, but èmi fẹ́ sọ mind mi lénìí lórí ọ̀rọ̀ yìí. Kì í ṣe fún kú, kì í ṣe bí ìtàràn, mo lè má yà sínú ẹ̀ mọ́, torí nǹkan tí mo gbé dání lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ iṣẹ́ wòlíì mi, ó kọjá kí n kàn máa báyàn dá sọ́rọ̀ ẹ̀sìn láì nítumọ̀. But mo fẹ́ sọ eléyìí, mo fẹ́ sọ mind mi fẹ́yìn tẹ́ ń béèrè pé ibo ni mo dúró sí. Mo fẹ́ sọ mind mi now. Kò yẹ ká jẹ́ kí wọ́n rí Islam o bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ fipá gba ilẹ̀ Yorùbá àbí wọ́n fẹ́ fi ipá force àwọn èèyàn sínú Islam. Ẹ jẹ́ kẹ́ni tó bá gba beauty of Islam, ẹ jẹ́ kó wá láti inú ọkàn. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ká tó rọ́ṣẹ̀ kan, sọ́sẹ̀ 2, sọ́sẹ̀ 3, ọ̀rọ̀ tí mo sọ léni, àwọn tí ò bá yé, ó máa yé wọn. Then màmá tó lọ lo fídíò mi, kémi náà wá ní mo fẹ́ sue yín sìn because ẹ ò gba permission lọ́wọ́ mi. Níjọ́ tí mo máa sọ̀rọ̀ nípa sister wa Yorùbá Wuyì àti Agbẹ́sìngà Àgbáyé, mo kọ́kọ́ pe brother yẹn, ẹ̀yin tèmi lẹ́yìn jẹ́, mi ò mọ Yorùbá Wuyì rí, Yorùbá Nation ló jẹ́ mọ̀ wọn. Àti pé àjọ ń sọ̀rọ̀ nípa brother wa Májàsọ́lá Ìgbòho. Mo dẹ̀ like àǹtí yẹn, but ẹ̀yin mo mọ̀ yín, mi ò fẹ́ kẹ́ ẹ bá àǹtí ìjà wọn. Tó bá bú yẹn, má dáhùn, àgbàlẹ̀ yín jẹ́ àǹfààní. Brother yẹn dẹ̀gbà páwọn ò ní sọ nǹkan kan mọ́ pé, but táwọn náà bá tún kọjá yìí wọn, àwọn á gbé fún wọn ní gbígbóná. Mo ní mo gbà bẹ́ẹ̀, but ẹ jẹ́ n try. Mo dẹ̀ dúpẹ́ pé mo try, ọ̀rọ̀ yẹn dẹ̀ wọlé. Now, kò ní dá kí wọ́n rí mùsùlùmí bí jàgídíjàgan tàbí kó máa sọ mùsùlùmí lórúkọ, torí àwọn bàbá wa wà nínú Islam, àwọn ìyá wa wà nínú Islam. Èmi ò ní parọ́ tanra mi jẹ. Èmi ti sáwọlé aláàfáà rí nígbà tí ò sí ìyá, tí ò sí bàbá, tí ò sẹ́nìkan tó fẹ́ ṣàánú mi mọ́. Àáfàá rí mi ní títí, ó mú mi wọlé. Àgbà àáfàá gidi nídìí mò ń bẹ̀ yẹn, ó ṣàdúrà fún mi, ó dẹ̀ fún mi láwọn nǹkan tí mo lò tí mo fi bọ́ lábẹ́ ogun more than 20 years ago. So tí má ní mo gbà fún Islam, mo gbà fún Islam nítorí àwọn kan, kì í ṣe pé bóyá wọ́n force mi. Abí mi gẹ́gẹ́ bí àkàndá ọmọ ni, àmì dẹ̀ wà lára mi. So anybody ò force mi. Mo dẹ̀ máa ń sọ pé àti Islam o àti Christianity o, gbogbo ẹni tó dèèyàn láyé nípa ẹ̀sìn, àṣẹ inú lẹ̀ ń lò. Nǹkan tẹ́ gbé wá látòdì ọ̀run wá lẹ̀ ń lò. Agbára tá a fún yín látòdì ọ̀run wá, òun lẹ fi ń gbé ẹ̀sìn yín ga. Kì í ṣe pé bóyá nínú ẹ̀sìn lágbára wà. Agbára ò sí nínú ẹ̀sìn, agbára ò sí nínú Christianity, agbára ò sí nínú Islam, agbára ò sí nínú ìṣẹ̀ṣe. Àwọn tó gbé ẹ̀sìn ró, àwọn tá a bí sínú ẹ̀sìn, àwọn tó gbé àṣẹ wá látòdì ọ̀run tó wọnú ẹ̀sìn, àwọn ló gbé ẹwà ẹ̀sìn jáde. Àwọn tó lógo tó wọnú ẹ̀sìn, àwọn ló fi ògo wọn gbé ẹwà ẹ̀sìn jáde. Either ìṣẹ̀ṣe ni o, either Christian ni o, either Islam ni. Ẹ má jẹ́ ká ba ọlá àwọn àtògo tó mú wá látọ̀run tó fi ń tún ẹ̀sìn ṣe, ẹ má jẹ́ ká bàjẹ́ bẹ́ẹ̀ látọ̀rọ̀ Islam. Ẹ má dẹ̀ jẹ́ ká fi dá ogun sílẹ̀ ní Nàìjíríà tàbí nílẹ̀ Yorùbá. Ibo ni mò ń bọ̀rọ̀ lọ láàárọ̀ yìí? Ṣẹ́rí, kò sí bí nǹkan ṣe lè da, àwọn èèyàn burúkú kan máa wà ńbẹ̀ tí ò da, wọ́n dẹ̀ fẹ́ ba nǹkan tó da jẹ́ ni. Àwa là nígbà. Now, ǹjẹ́ mọ̀ wípé bí eré bí eré, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn Red Indians kúrò l'Amẹ́ríkà, tó fi di wípé a ò gbọ́ nǹkan kan mọ́ nípa Red Indians nílùú Amẹ́ríkà? Ẹ̀yìn ìgbà yẹn ló wá di wípé àwọn white take over ní Amẹ́ríkà, àwọn white take over ní Amẹ́ríkà. Now, ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ rèé. Àwọn Indians wọ́n bọ́ sẹ́yìn odi, Red Indians, bí mo ṣe bá ṣe gbọ́. Bí eré bí eré, àwọn kan ti máa ń sọ pé Odùduwà àtẹ̀wọ̀n rọ̀, Odùduwà wá láti Mẹ́kà. Irọ́ pátápátá, irọ́ ni. Odùduwà ò jábọ́ látọ̀run, Odùduwà ò jábọ́ láti inú ilẹ̀. Odùduwà ó ní òbí.
Bí bàbá Àfọ̀njá ṣe ní òbí, bí bàbá Álímì ṣe ní òbí, Odùduwà lóbìí. Mo dẹ̀ fẹ́ ká mọ̀ nǹkan kan lénìí. Odùduwà kọ́ ní bàbá Yorùbá. Àwọn tó sọ wípé Odùduwà jẹ́ àjèjì nílé Ifẹ̀, òótọ́ ni o, òótọ́ wà ń bẹ o. Mi ò sọ pọ̀rọ̀ tí mo ń sọ ní verdict, mi ò sọ pé òun ní final, but ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká jọ rìn díẹ̀ nínú àwọn ìrìn àjò nípa ilẹ̀ Yorùbá tá a rìn. Ló fi jẹ́ pé ká tó lọ máa jàjẹ̀ ẹ̀sìn, ká tó lọ máa bú ẹnìkan, ká tó lọ máa bá àfàjà, lọ máa bó níṣẹ̀ṣe jà, ó yẹ ká kọ́kọ́ wára wa rí láwọn tí ò kí ń sọ ọmọ àlè o, tó rọ́mọ àlè pọ̀ jù láàrin wa. Bọ̀ tó bá yá, èso nípa èso wọn lẹ́ ó fi mọ̀ wọ́n. Now, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn Àràbù yìí tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Ìsìláàmù Àràbù làwọn fẹ́, àwọn ò fẹ́ Ìsìláàmù Yorùbá. Àwọn bàbá wa tó jẹ́ àfà, tó jẹ́ Alájì, tó jẹ́ ọmọ Yorùbá, táwọn náà develop Islam, tó love Ànábì Muhammad, tó gbà fún Ànábì Muhammad, tó ka Quran, tó dẹ̀ create Islam nílẹ̀ Yorùbá. Àwọn kan sọ pé Islam ò nítumọ̀. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi ni o, pé Islam Àràbù làwọn gbà. Ṣé wọn pé àwọn Àràbù yìí àtàwọn Europeans yìí, àwọn ni bàbá colonialism, ká máa fi ìjà akatakítí àtọgbọ́n àrékérekè ká máa fi lé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ wọn lórúkọ ẹ̀sìn. Tí ẹ ò bá dẹ̀ ṣọ́ra, ẹ̀yin tẹ́ ń sọ pé àwọn Àràbù Islam lẹ ṣe, ẹ ò ṣe Islam lẹ Yorùbá, ẹ̀yin lẹ máa da nǹkan rú, ẹ̀yin lẹ máa jẹ́ kógun bẹ̀rẹ̀. Tẹ́ bá dẹ̀ jẹ́ kógun bẹ̀rẹ̀, orí yín náà ló máa pín sí, tẹ́ ò bá jẹ́ ká fi ara balẹ̀ yanjú kínní yìí. Now, ìgbà tí àwọn Àràbù yìí tí wọ́n délẹ̀ Egypt, wọn ò kí ń pé Egypt ní Egypt tẹ́lẹ̀ o. Gẹ́gẹ́ bí research, olórúkọ tí wọ́n ń pè é. Wọ́n fogun jà wọ́n ní Egypt débi pé wọ́n lé anybody pa. Àwọn tí wọ́n lè kó lẹ́rú padà lọ sí ìlú Àràbù, wọ́n kó wọn lọ. Àwọn tó sá mọ́ wọn lọ́wọ́ káàkiri ilẹ̀ àgbáyé, wọ́n sá mọ́ wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ take over Egypt débi pé àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Egypt, wọn ò ní nǹkan kan mọ́. Most of them, half of them gbà fún Àràbù Islam, wọ́n di Muslim dọ́là. Now, ẹ̀yìn ìgbà tí wọ́n kógun jábẹ̀ yìí, ẹ̀yìn ìgbà yẹn la gbọ́ wípé Odùduwà àpíà nílé Ifẹ̀. Wọn ò bí sílé Ifẹ̀ o, kò dẹ̀ jábọ́ látọ̀run. Ìgbà tó Odùduwà dẹ̀ délé Ifẹ̀, kò mú ìyàwó dání, kò mọ́mọ dání o. Ìgbà tó Odùduwà dé Ilé Ifẹ̀, ọ̀làjú ló mú lọ bá wọn. Ṣe mọ̀ pé òun ti ní experience outside Ilé Ifẹ̀ tẹ́lẹ̀, experience bí wọ́n ṣe máa ní political structure ní Ilé Ifẹ̀, torí àwọn tó bá ń bẹ̀, àwọn ìran irúnmọlẹ̀ ló bá ń bẹ̀. Most of them ò mọ̀ nǹkan kan, wọn ò mọ̀ much, wọn ò lajú. Most of àwọn tó bá nífẹ̀ẹ́, ìbílẹ̀ ni wọ́n, wọn ò kàwé, wọn ò wà expose. Òun ló sọ fún wọn pé à, ẹ̀yin ìran Ọbàtálá lẹ́yìn, nǹkan báyìí tẹ bá ṣe báyìí, tẹ bá ṣe báyìí, á yẹ yín ju báyìí lọ. Ẹ̀yin ìran Ṣàngó lẹ́yìn, tẹ bá ṣe báyìí, tẹ bá ṣe báyìí, á yẹ yín ju báyìí lọ. Ẹ̀yin ìran Ọ̀ṣun ni yín, tẹ bá ṣe báyìí, tẹ bá ṣe báyìí, á yẹ yín ju báyìí lọ. Odùduwà ló gbé political structure wọ Ilé Ifẹ̀, but àwọn tó bá ń bẹ̀, ìran irúnmọlẹ̀ ni wọ́n, ìran ìgbà ìwáṣẹ̀ ni wọ́n, àwọn tó ti wà tipẹ́tipẹ́ nígbà táyé ń jáyé. Mo béèrè lọ́wọ́ yín, mo ní kí ni age Islam? Àwọn èèyàn jẹ́ kó yé wa pé Islam is now 1400 years. Now, ṣe mọ̀ wípé ọmọ Odùduwà ní Ọ̀rànmíyàn, oúnjẹ ló lọ dá Benin Republic lẹ̀. Benin Republic is almost 900, 900 plus, 930 something years after tí àwọn bàbá ẹ̀, bàbá Ọ̀rànmíyàn, after táwọn bàbá ẹ̀ tí wọ́n ti rí wọn, tó ti bí wọn sílé Ifẹ̀, tó ti ń bí wọn nílé Ifẹ̀, lòun kú òun bẹ́ẹ̀, ló lọ sí Benin, ló lọ dá Benin sílẹ̀. Ok, ibi tí mo ń bọ̀rọ̀ mi bọ̀ rèé. Orí olókun tí ọ̀pọ̀lọpọ̀ ń lò gẹ́gẹ́ bí logo, gẹ́gẹ́ bí signal ilẹ̀ Yorùbá.
Bá ṣe ń pariwo Odùduwà, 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 kí ló dé tí wọn ò lo orí Odùduwà tó fi jẹ́ pé orí Olókun ni wọ́n ń lò? Ǹjẹ́ mọ̀ pé orí Olókun yẹn, ìlà tó wà lójú Olókun, ọmọ Yorùbá ẹjọ́ àti Kìrìsìtẹ́nì Yorùbá àti Mùsùlùmí Yorùbá, short video yìí, ẹ jẹ́ ká jọ reason láàárọ̀ yìí. Mi ò tí ì jáde torí mo fẹ́ dé site wa, mo fẹ́ dé ilé àwọn tàgbẹ̀tọ́ lọ́dẹ, mo fẹ́ ṣe àwọn kankan bẹ̀, bóyá máa continue tí n bá dé bẹ̀. Orí Olókun tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tá à ń pọ́n lé, ìran wo ló ń kọ irú ìlà yẹn nílẹ̀ Yorùbá? Ìlà tó wà lójú Olókun, àwàmórídẹ́sẹ̀ yẹn, ìran wo lẹ rí tó ń kọ irú ìlà yẹn nílẹ̀ Yorùbá? Ibi tó yẹ kẹ́ ti fura nìyẹn pé Odùduwà, ìran wo gangan lódùduwà? Ibo lódùduwà ti jáde wá? Ǹjẹ́ mọ̀ wípé àwọn ìlú kan wà ní ilẹ̀ Egypt, láàrin àwọn villages wọn? Màá bá yín wá orúkọ ẹ̀ wá lọ́wọ́ àwọn lecturers mi, tèmi náà tún máa lọ bá fún more knowledge. Ìlú yẹn ni wọ́n ti máa ń kọ irú ìlà yẹn. Bóyá Ògálà àbí Gálà ni wọ́n pè. Máa confirm ẹ̀. Mi ní fẹ́ sọ nǹkan tí mi ò tí confirm. Tí mi ò bá sì parí confirmation, máa ní mi ò tí parí ẹ̀. Research sì ń lọ lórí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, but ìtó jẹ́ kókó ni mò ń sọ fún wa yìí. Ìlà tó wà lójú Olókun tí wọ́n fi ṣe logo, emblem Odùduwà, orí Odùduwà lèmi ti rò pé kíní yẹn jẹ́ tẹ́lẹ̀, not until tí mo make more research pé fọ́tò tó dàbí òòṣà yìí, ojú wuta lélẹ́yìí, ṣé Odùduwà lè ọlọ́dùduwà kọ́ pé Olókun ni. So who is Olókun? Àwọn wo ni ìran Olókun? White Yorùbá fi rí as their father. Then àwọn tó sọ wípé àwọn ìlú kan nílẹ̀ Yorùbá, wọ́n sọ pé àwọn kì í ṣe ọmọ Yorùbá, àwọn kì í ṣe ìran Yorùbá, wọn ò parọ́ o. Àwọn tó sọ wípé àwọn ìlú kan nílẹ̀ Yorùbá pé wọn kì í ṣe ọmọ Yorùbá, wọn ò dẹ̀ kì í ṣe ọmọ Odùduwà, wọn ò parọ́. Àwọn tó sọ wípé àwọn kì í ṣe ọmọ Odùduwà tí wọ́n dẹ̀ jẹ́ Yorùbá tó ń jọ ń sọ Yorùbá lẹ́nu, wọn ò parọ́. Information jẹ́ kó yé wa wípé àwọn ìran kan bẹ àwọn ìran kan bẹ nílé Ifẹ̀ k'Odùduwà tó dé. Odùduwà làwa ń pè ní bàbá nílẹ̀ Yorùbá torí pé wọ́n gbà fún un, torí the way tí ó fi máa ń yànnàná nǹkan. Now, àwọn tó bá ń bẹ̀, àwọn gangan ní Yorùbá, àwọn gangan ní ìran Yorùbá, àwọn gangan lọ́ríjìnà Yorùbá. But ìgbà tóun débẹ̀, wọ́n gbà fún un torí pé ó jẹ́ akíkanjú èèyàn, ó jẹ́ alágbára, torí pé ó fakọyọ, ó fi ọgbọ́n hàn, ó fi ìmọ̀ hàn, ó fi òye hàn wọ́n, ó dẹ̀ fi ọ̀làjú hàn wọ́n. Now, ibi tí mò ń bọ̀rọ̀ lọ lélẹ̀, ẹ má jẹ́ kí a rí àwọn àìdá mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì tí wọ́n máa lọ gbára lé agbára gọ́fìmẹ̀ntì láti máa fi eradicate àwọn èèyàn kúrò lórí ilẹ̀ wọn lórúkọ ẹ̀sìn. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Ohun táwọn colonial master gbójúlé ní government power láti gbà ìwáṣẹ̀, láti fi lé àwọn ọmọ onílùú kúrò nílùú, láti lè ta ilẹ̀ wọn, láti lè gbalẹ̀ wọn. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní rí symptoms yẹn lára ẹ̀sìn kankan nílẹ̀ Yorùbá tí ò bá ṣe pé ẹ̀yin gangan lẹ fẹ́ kí ogun ṣẹlẹ̀. Ẹjọ́ kí lẹ́ni nǹkan náà mọ̀ ń bọ̀ ẹjọ́. Ǹjẹ́ mọ̀ wípé títí tí bàbá Muhammed yẹn, Adéwálé sàlàlé wàsálà, tí wọ́n fi wá, tí wọ́n fi lọ, bàbá yẹn ò ever lanu sọ wípé àwọn kan ní mùsùlùmí Yorùbá àbáwọn kan ní mùsùlùmí Lárúbáwá. Mùsùlùmí ní mùsùlùmí. Ó bá ti gbà fún Mọ̀ọ́mọ̀, ó ti gbà fún Elédùmarè nípa Mọ̀ọ́mọ̀, ó ti gbà fún nìyẹn. Kò sí discrimination. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn tẹ́ jẹ́ èèyàn wa ní ilẹ̀ Yorùbá, tẹ́ jẹ́ mùsùlùmí òdodo, mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lè ní pé tí ẹ bá gba àwọn tó ń sọ pé mùsùlùmí Yorùbá kì í ṣe mùsùlùmí, tẹ́ bá gbà wọ́n láàyè tán, by the time tí wọ́n bá finish yín tán, wọ́n máa tún finish ọ̀pọ̀lọpọ̀ family yín. And àwọn tí ó ń gbà wípé kí àwọn onípàǹlé kọ́ máa fi ìpàǹlé ṣe ẹ̀sìn, Be it Christian or Muslim or abọ̀rìṣà, kọ́ máa fi ìpáǹle ṣe ẹ̀sìn, kọ́ máa gbà fọlọ́run pé kó ṣèdájọ́. Most of them, àwọn onípáǹle, they are coming for you. We must not celebrate anything ìpáǹle lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Anything tó bá ti jẹ́ pé artificial, anything tó bá ti jẹ́ wípé is by force, is not original, is not real, we have to be very careful about it. And mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀ ń sá fún òòṣà, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀ ń sá fún ìdílé tó bá ti ní ìṣẹ̀ṣe, tó bá ti ní ìṣẹ̀ṣe pé ẹ ò bá wọn ṣe, ẹ̀yin gangan lẹ fẹ́ ran àwọn àjèjì èèyàn lọ́wọ́ láti wá gba ilẹ̀ ìran bàbá yín. Although most of you náà, ẹ ò ní family house mọ́, ẹ ò ní ìran mọ́, ẹ nílé ẹbí mọ́. Ohun tí ò jẹ́ kó dùn yín nìyẹn. And mo fẹ́ kẹ́ mọ̀ wípé wọ́n ti succeed more than 50% lẹ́yìn lórí. Tẹ́ ò bá ti ní ilé ẹbí, tí ẹ ò bá ti ní family house, tí ẹ ò bá ti ní orísun, tẹ́ bá ti gbàgbé ìṣẹ̀ṣe, tẹ́ ní pé ẹ̀sìn, tẹ́ ti gbàgbé ẹ̀sìn ìṣẹ̀ṣe ti Yorùbá títí yín, tẹ́ sọ pé ẹ̀sìn tí kìí ṣe ti Yorùbá ní ẹ̀sìn títí yín, very soon they will come for you pé torí pé Yorùbá ní àwọn ò gbà yín gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, wọ́n dẹ̀ máa padà kó yín lẹ́rú. Ọ̀rọ̀ mi jọ òwe gan o, ẹ jọ ọlọ́gbọ́n ni kó bá mi bomi ọgbọ́n yìí mu. So we have to know where exactly is Yorùbá problem. Kọ́rọ̀ Yorùbá má bàa dàbí àwọn Native Americans tí wọ́n ṣe òfin láti eradicate wọn, tó pè ní 1830 Removal Act. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóye, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onímọ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi make research. Ẹ̀yin náà ẹ make research yẹn, 1830 Native Removal Act in America. Àwọn ló ní Land Use Act. That's why tó fi jẹ́ pé wọ́n lè gba ilẹ̀ ọba, wọ́n lè gba ilẹ̀ ìjòyè tí ò bá níṣẹ̀ṣe. But ẹ má jẹ́ ń tàn yín, ẹni bá gba ilẹ̀ òòṣà, òòṣà á dà láàmú. A gbójúlé òòṣà, Ọlọ́run la gbójúlé. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan wípé èèyàn náà ló ń padà dòòṣà. Àwọn àfáà tó sọ pé Ọbàtálá èèyàn ni wọ́n, Ṣàngó èèyàn ni wọ́n, Ògúnlákayé èèyàn ni wọ́n, Èṣù èèyàn ni wọ́n, it's true, but a dá ọ̀pọ̀lọpọ̀ wọn ni, a ò bí wọn. Most of them ò níyàá o. A dá most of them ni. Ìran àwọn irúmọlẹ̀ ni most of them. But ìgbà tí wọ́n di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bímọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní bímọ, tó bẹ̀rẹ̀ sí ní bímọ, tó bẹ̀rẹ̀ sí ní bímọ ni wọ́n ń decrease nínú gender, nínú nature, originality as a ghost, as a semi-god. Ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ní bímọ ni wọ́n decrease, ló fi di pé àwa dàbí èèyàn. Originally, some of us are not direct from Adam. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Originally, some of us are direct from irúnmọlẹ̀. For example, most of àwọn baba ńlá wa tí wọ́n jẹ́ ọlọ́dẹ tó lọ sínú igbó, wọ́n pàdé àwọn ẹranko tó paradà di èèyàn, very pretty women, tí wọ́n dẹ̀ kó, wọ́n kó nǹkan àṣírí, nǹkan agbára wọn, wọ́n sì sí ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Débi pé ìgbà táwọn obìnrin yẹn padà dénú igbó tó fẹ́ padà dẹranko, wọn ò lè dẹranko mọ́. Àwọn ọlọ́dẹ yìí dẹ̀ jáde sí wọn pé o ò lè padà dẹranko mọ́, mo ti kó aṣọ agbára ẹ̀, tó bá fẹ́ padà dẹranko, wàá dìyàwó lé mi. Àìmọye bẹ́ẹ̀ ìwọ̀nba ni àwọn tá a rí, àìmọye bẹ́ẹ̀ tó jẹ́ pé most of àwọn bàbá tó jẹ́ ọlọ́dẹ ni wọ́n lọ sínú igbó tí wọ́n fẹ́ some of these pretty women tó dẹ̀ jẹ́ akíkanjú, tó jẹ́ alágbára. Àwọn obìnrin yẹn ní míì padà dèyàwó lé nínú wọn, ṣùgbọ́n gbà tó yá, tó jẹ́ pé bóyá ó báyàwó ńlé àbọ̀ fẹ́yàwó lé, bóyá wọ́n ṣẹ́, bóyá wọ́n tẹ̀ lójú èèwọ̀ mọ́lẹ̀, ó bínú, ìmíì dòkúta, ìmíì dáfẹ́fẹ́, ó lọ, ìmíì di omi. But àwọn ìran wọn sì wà láyé. Gbogbo wa kọ́ ni ìran Odùduwà, gbogbo wa kọ́ ni ìran Ọbàtálá, gbogbo wa kọ́ ni ìran Ṣàngó, gbogbo wa kọ́ ni ìran Ọya, ṣùgbọ́n ìran irúnmọlẹ̀ ni wá nílẹ̀ Yorùbá. Dáàsọ àtọwọ́ pé Jésù, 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 Ànábì Isa, Ànábì Isa, Ànábì Isa, iṣẹ́ kékeré kọ́ ni bàbá yẹn wá ṣe. Ànábì Mọ́mọ́, iṣẹ́ kékeré kọ́ ni wọ́n wá ṣe.
Ṣùgbọ́n ẹ má jẹ́ ká fi àìmọ̀kan tiwa, àìlóye tiwa, ìwà ìwọ́ra tiwa, ìwà ọ̀dájú àti ìwà ìka tiwa, ẹ má jẹ́ ká fi yẹn ká fi bà iṣẹ́ táwọn ànábì wọ̀nyí wá ṣe, ẹ má jẹ́ ká fi bàjẹ́. Some of us are the generation of the spirits. Most of our phones tá ń lò, ẹ rò pé ọgbọ́n ènìyàn, ẹ rò pé àwọn tó jẹ́ direct from Adam, ẹ rò pé most of them wọ́n lè fi ọpọlọ èèyàn ṣe ni. In fact, èṣù Luciferi, ìràwọ̀ òwúrọ̀ tá lé lóde ọ̀run, nínú ìwé odù mímọ́, a fún ní agbára láti kó àwọn áńgẹ́lì kan kúrò lóde ọ̀run tó wá sóde ayé tó paradà gẹ́gẹ́ bí higher mind tí wọ́n ní ìmọ̀ ńlá, tó jẹ́ pé most of them ni wọ́n ṣe aeroplane, most of them ni wọ́n wà nípa ni wọ́n lọ into fashion, tó jẹ́ pé most of àwọn aṣọ tí ó jẹ́ pé kò fògo Ọlọ́run wọn lé ní. I'm sorry to say, most of àwọn lost angels yẹn, most of them forgotten angels from the heavens, most of them ló jẹ́ pé àwọn ni wọ́n create àwọn aṣọ yẹn. Àwọn tó dẹ̀ ń ṣe aṣọ gidi táwọn èèyàn ń wọ̀, most of the good angels ni wọ́n inspirate àwọn èèyàn tó fi ṣe. So bá ṣe ní àwọn good and àwọn bad. So ẹ̀sìn ò yẹ kó jẹ́ pé nǹkan tó máa dájà lẹ̀, but only the fools làwọn tó bá jẹ́ kẹ́sìn kó dájà ọ̀rẹ́ méjì lẹ̀, bàbá àtọmọ. Àwọn tó mú ẹ̀sìn wọnú ẹbí, tó da ẹbí rú torí ẹ̀sìn, they are mad. You don't need to fight anybody because of religion. It's just a passage. Ibi tá à ń gbà kọjá ni ẹ̀sìn jẹ́. Mi ò mọ̀ tiẹ̀, ò mọ̀ tèmi, kò yẹ kó dogun, torí pé ó níbi tá a ti wá, ó níbi tá a ń lọ. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Ádámọ̀, Adam àti Éfà ni àkọ́kọ́ dàbí. Now, Abel àti Kaini, wọ́n ṣẹbọ, wọn ṣẹbọ, ẹbọ ẹnìkan gbà, ẹbọ ẹnìkan òfin, wọ́n lura wọn pa. Ṣe rántí pé Ọlọ́run padà sọ fún Káínì pé torí mo làbúrò ẹ wá, Olóhùn tí àṣírí ṣàtú, ó ti pàbúrò ẹ òkè, torí èyí tó ṣe yìí o, ohun tó máa ṣẹlẹ̀ ni pé màá fà mí sí ẹ lára, gbogbo ibi tó bá ti lọ, ẹni tó bá ti rí ẹ máa sá fún ẹ pé èèyàn burúkú ni ẹ. Káínì wá sunkún, ó sọ fún Ọlọ́run, ó ní jọ̀ọ́, gbogbo ẹni tó bá ti rí àmì lára mi, wọ́n á fẹ́ pa mí, jọ̀ọ́ ṣàánú mi. Ok, àwọn wo ni àwọn tí Káínì ń sọ fún Ọlọ́run pé wọ́n máa rí àmì lára òun? Ṣebí òun àti bàbá ẹ̀ àti ìyá ẹ̀ nìkan ṣo ni Ọlọ́run dá sáyé. Tó bá jẹ́ pé Ádámù àti Éfà nìkan ṣo ni Ọlọ́run dá sáyé, àwọn wo ni àwọn orílẹ̀-èdè mìíràn? Àwọn wo ni àwọn orílẹ̀-èdè mìíràn tí Káínì ń sọ fún Ọlọ́run tó fi ń sunkún fọlọ́run pé jọ̀ọ́, àmì tó fi sí mi lára ó ti pọ̀ ju tèmi lọ, àwọn tó bá rí mi lóde wọ́n á yẹra fún mi, tàbí kó pa mí, tàbí kó ṣe òun léṣe, tó fi ń bẹ lọ? Ọlọ́run wá tó dá lóhùn pé ẹ tún lọ ka Báìbù yẹn dáadáa, ẹ lọ ka Genesis yẹn dáadáa o. Ibi tọ́rọ̀ dé, a máa bẹ̀rẹ̀ sí ní ṣí Báìbù, a máa bẹ̀rẹ̀ sí ní ṣí Quran, a máa bẹ̀rẹ̀ sí ní ṣí àwọn ìwé odù. Ọlọ́run tó wá ń dá lóhùn wípé àwọn èèyàn kankan ò ní bá ẹ jà, ẹni tó bá dẹ̀ bá ẹ jà, tó bá pa ẹ́, ìlọ́po ìyà, ìlọ́po méje ìyà tí mo fi jẹ ìwọ ni màá fi jẹ ẹni tó bá pa ẹ́. Ẹnìkan dẹ̀ padà kọlù náà ni, tẹni ẹ̀ náà dẹ̀ ti jẹ ìyà tí wọ́n fi gbé wàhálà wọnú ayé. Bọ́ síbi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Àwọn wo ni àwọn tí wọ́n jẹ́ ìran tí wọ́n pàdé ẹ̀, tí wọ́n rí àmì burúkú tọ́lọ́ ń sàsí lára tó ń sọ? Ṣèbí Ádámù àti Éfà nìkan ni wọ́n dẹ̀ bí Káínì àti Ébẹ́lì. Káínì dẹ̀ ti lu Ébẹ́lì pa. So àwọn wo ni Káínì ń sọ pé ọmọ àárẹ̀ òun lóde, ọmọ àṣe òun léṣe? Àwọn wo ni? Now let me tell you. Ìgbà tí a dá Ádámù tán, a ní kí gbogbo àwọn áńgẹ́lì forí balẹ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì forí balẹ̀ fún, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fún áńgẹ́lì láṣẹ láti jẹ́ ọmọọṣẹ́ fún àwa ènìyàn. Bọ̀ tínú àwọn áńgẹ́lì kan ò dùn pé báwo ló ṣe máa dá èèyàn tó máa ní ká forí balẹ̀ fún. Olúwa náà òun ti gbé ga jù yín lọ, ẹ forí balẹ̀ fún. Luciferi ò gbà, ó gbéraga, ó dẹ̀ kó àwọn áńgẹ́lì kan lọ. Ǹjẹ́ mọ̀ wípé àwọn áńgẹ́lì yẹn wọ́n ṣáájú ọ̀pọ̀lọpọ̀ tó pera wọn ní ènìyàn, wọ́n ṣáájú wọn wọnú ayé, wọ́n ṣáájú wọn tẹ ilẹ̀ ayé yìí. Yàtọ̀ sí àwọn babají, yàtọ̀ sí àwọn ìwà rẹ̀fà mẹ́fà, yàtọ̀ sí àwọn alágẹmọ tọ́lọ́run wá tó di ayé o, yàtọ̀ sí àwọn ẹlẹ́yẹ.
Tó kọ́kọ́ wá tẹ̀lé ayé, tó kọ́kọ́ wá rìn lórí omi. Gbogbo bẹ̀yẹn la máa dé níbi tọ́rọ̀ dé, torí ìgbà tẹ́ bá lọ ń jà fẹ́sìn, tẹ́ gbé yàn lọ kóòtù, tẹ́ ń pààyàn, tẹ́ lẹ́sìn yín ló da, ẹ̀sìn kan ò da. Ẹ̀sìn wo ni ẹ̀sìn Ọlọ́run gangan? Ṣọ́lọ́n ti sọ fún ẹ pé Christian lòun? Ṣọ́lọ́n ti sọ fún ẹ pé Muslim lòun? Ṣọ́lọ́n ti sọ fún ẹ pé ẹlẹ́sìn àbáláyé lòun? Ok, àwọn ọmọ Ọlọ́run sọ̀kalẹ̀ lọ sí odò. Àwọn wo ni àwọn ọmọ Ọlọ́run tó sọ̀kalẹ̀ lọ sí odò? Wọ́n lọ ń ṣeré. Àwọn áńgẹ́lì kan dẹ̀ lọ bá wọn lódò, wọ́n dẹ̀ bá wọn sùn. Ó wà ní Bible. Tó bá wo Genesis chapter 6, wà bá ń bẹ̀. A sì máa ráàyè lágbọ́rọ̀ Ọlọ́run. Àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé mi, tẹ̀dẹ̀ fẹ́ òtítọ́, tẹ̀dẹ̀ fẹ́ true liberation fúnlẹ̀ Yorùbá, lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run máa fààyè gbà wá láìpẹ́. We are going to be treating all these things. Èmi ò sí pé ẹ̀sìn kan ní the best, ẹ̀sìn kan ní the best o. If you like, call me atheist, it's okay by me. I'm okay. But I know that I know somebody that you don't know. That's why you are abusing me. I know somebody is leading me that you have never met in your life. That is why you can't believe God. Àwọn tí àwọn áńgẹ́lì yẹn lọ bá sùn yẹn, wọ́n padà lóyún, tó bímọ sínú ayé tá a wà yìí o. Ìran kan làwọn yẹn náà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa, ìwọ̀n ìrandíran wa, àwọn akíkanjú wa nílẹ̀ Yorùbá tí wọ́n lọ sóko ọdẹ, tí wọ́n pàdé àwọn ẹranko tó ń paradà dèèyàn, tó pàdé àwọn jínù tó ń paradà dèèyàn, tó rí pé wọ́n rẹwà, wọ́n fẹ́ wọn níyàwó, wọ́n mú wọn délé, wọ́n bímọ o. Ìran wọn wà ńlẹ̀ o. Tí wọ́n dẹ̀ ní ẹ̀sìn tó ń sìn. So kì í ṣe Kìrìsìtẹ́nì, kì í ṣe Mùsùlùmí, kì í ṣe ìṣẹ̀ṣe nìkan ṣo lẹ̀sìn o. Ń fẹ́ kẹ́ mọ̀ yẹn lénìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ yí pé colonial master, colonial master, colonial master, generation méjì ló wà behind it. Ilẹ̀ onílẹ̀ ni wọ́n dẹ̀ máa ń gbà. Number one, òun ni àwọn Europeans. Number two, òun làwọn Arab countries. Ó dẹ̀ níbi tí wọ́n ti ń bá bọ̀. Judah, Judah ta dẹ̀ ń pariwo, ìran Jésè, ìran Jésè ta dẹ̀ ń pariwo, they are blacks, they are not white. Òyìnbó kankan ti sọ wípé àwọn mọ̀ wípé black ó ju white lọ. Research dẹ̀ ṣe ń lọ lórí ẹ̀ tí màá mú wá fún yín. Ǹjẹ́ mọ̀ wípé ọgbà Édẹ́nì kò jìnnà sílẹ̀ Egypt, blacks country, nínú ayé dẹ̀ ló wà. Tẹ́ bá tún délé Ifẹ̀ náà, ọgbà kan bẹ́ẹ̀ ta pè ní ọgbà Édẹ́nì. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ débẹ̀ yẹn, yẹn àgbàlagbà. Ọ̀rọ̀ ló kómukómu rò wá. Àsìkò ń tó bọ̀ tá a gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Ọmọ Yorùbá, a ò gbọ́dọ̀ torí ẹ̀sìn bára wa jà. Ẹni tẹ́ bá ti tó bá ti ń torí ẹ̀sìn báyàn jà, ẹni yẹn kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ ara ẹ̀ àti òjíṣẹ́ àwọn colonial master tí wọ́n rán iṣẹ́ ni. Roman Empire ló padà fogun ja ilẹ̀ Egypt, tí wọ́n dẹ̀ padà gbé Bíbélì wọlé o. Nípasẹ̀ àwọn Arab. Roman Empire yìí kan náà ló wà behind the Europeans power o, America àti UK, àwọn ìlú tó lajú. That is why ló fi jẹ́ pé ẹ ní ẹ̀fà rí láyé k'Amẹ́ríkà láwọn fẹ́ lọ bá Israel jà. Àwọn Israeli gbà fún Amẹ́ríkà, wọ́n gbà fún London, UK, British power àti American, wọ́n gbà fún Israel. Bẹ́ẹ̀ làwọn Arab countries làwọn náà náà tó tẹ̀lé wọn tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn Islam. But ibo lẹ̀sìn ti bẹ̀rẹ̀? Ta ni Ismaila táwọn kan pè ní Ishmael? Ìdí táwọn fi gbọ́dọ̀ jà ní pọ́lọ́run mọ̀ nípa ẹ̀. Ìbá má ṣe pọ́lọ́run ò mọ̀ nípa ẹ̀ ní ìgbà tó rùngbẹ́ ń gbẹ, tó ké torí òǹgbẹ nínú igbó pẹ̀lú ìyá ẹ̀ tó jẹ́ ẹrú Ànábì Ibrahima, kò yẹ kọ́lọ́run ní káńgẹ́lì lọ ṣe omi tó máa mú tó domi sẹ́mísẹ́mí káàkiri káàkiri lẹ́ni. Ìbá má ṣe pọ́lọ́run mọ̀ nǹkan kan ṣe nípa ilẹ̀ Christianity náà ni, ìbá má ti jẹ́ kí Jésù rí nǹkan tó ṣe ṣe.
Ìbá má ṣe pé Ọlọ́run ò fẹ́ kí ìṣẹ̀ṣe wà, gbogbo àwọn bàbá lóríṣà, bàbá lóríṣà, bàbá lóríṣà, bàbá lóríṣà, ìyá táwọn àtòṣà wọn àrà ti sọ́pa wọn tán. Bọ̀ torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run ètò, ó tó ń gbogbo lódùlódù, ó ṣe gbogbo lédìdì. So èyí tó bá bá èmi mu, tó bá ìran mi mu, màá lè tẹ̀lé. Nípasẹ̀ bẹ́ẹ̀, màá mọ èèwọ̀ mi, màá lè pẹ́ láyé. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ èèwọ̀ wa mọ́ torí ẹ̀sìn tá a ti gbà. Òun ní ọ̀pọ̀lọpọ̀ kò fi pẹ́ láyé, òun ní ọ̀pọ̀lọpọ̀ ò fi lè gbélé ọkọ mọ́, òun ní ọ̀pọ̀lọpọ̀ ní òfin níyàwó, òun ní ọ̀pọ̀lọpọ̀ òfin lè ṣàṣeyọrí, ní òfin lè là, torí pé kí ni wọ́n ń jẹ èèwọ̀? Torí pé wọ́n ti sọ ilé nù, wọ́n ti sọ ìran wọn nù. That is where ọ̀rọ̀ Tani Olohun àti Ìgbòho comes in. Ìgbòho is fighting for ìran. Tani Olohun is fighting for ìran. And some higher powers, they don't want us to fight for ìran. They don't want us to discover our ìran. They don't want us to discover where we come from. Wọ́n fẹ́ silent everybody torí owó tí wọ́n ti gbà. Ṣùgbọ́n Ọlọ́run ò ní dákẹ́ láti máa wò yín. So gbogbo ọmọ Yorùbá, this is the time for us láti dìde. Kí lẹ́ni sọ? Yeah, Ismail and Isaac, Esau, they are children of Abraham. A máa sọ̀rọ̀ débẹ̀ bàbá. Èmi sọ, mo ní mo gbà fáwọn àfáà kan, mo dẹ̀ gbà fáwọn bàbá kan nínú ẹ̀sìn ìbílẹ̀. Gbogbo wọn kọ́ ni wọ́n ń pààyàn, gbogbo wọn kọ́ ni wọ́n ń ṣe ríṣùà, gbogbo wọn kọ́ ni wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run. Ibi tí mo fẹ́ dó sílẹ̀ nínú yẹn. Ẹ jọ, ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ̀yin yèyé nínú Islam, nínú Christianity, let's come together and let us see how we can help ourselves in Yorùbá land. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Prophet Olúwalọ́ of CAC. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mi ò tiẹ̀ mọ̀ pẹ́ lè ever sọ̀rọ̀ nípa Islam, torí èmi náà ṣe díẹ̀ CAC, mo ṣe training CAC díẹ̀, mo mọ bí CAC ṣe máa ń sá sẹ́yìn. Bọ̀bà Olúwalọ́, pẹ̀lú pò tẹ́ wà, ẹ sọ̀rọ̀, ẹ bẹ̀ àwọn Islam, ẹ bẹ̀ àwọn àfáà yẹn, ẹnì kan náà ni wá, torí pé Yorùbá kan náà lájọ ń sọ, ká má jẹ́ kógun wọ̀lú. Ẹni kọ́ fi brother wa Ta lọ́lọ́run sílẹ̀. I never believe Baba wa Lord will say that. How I wish Baba Lord see this video. I so much appreciate you, sir. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi kì í sábà gbọ́ message yín, Baba Lọ, torí I have my own reservement. I have a lot of reserved as regarding CAC. Ibẹ̀ ló bí mi sí, Ẹlẹ́ja ló bí mi sí ní Mushin, ní Christ Apostolic Church. Ó ní tó gbé mi dé Kérúbù, ó dẹ̀ ní tó gbé mi mọ àwọn Islam, tó dẹ̀ mú mi mọ ìṣẹ̀ṣe. But àsìkò yẹn kọ́ lélẹ̀ lẹ́ni. But inú mi wá dùn nígbà tí mo gbọ́ tí bàbá wa Prophet Olúalọ́, ọmọ bàbá wa Ẹ̀sìkáyà, kì í ṣe kí bàbá Ẹ̀sìkáyà ló fokó ìdí wọn bí, ṣùgbọ́n wọ́n gbà fún bàbá Ẹ̀sìkáyà bí ọ̀gá ọkùnrin tó tọkùnrin, tó tó jà ara ẹ̀ jà, tó tún gbà fẹ́nìkan bíi bàbá. Kò sí nǹkan tó tó àpọ́nlé tó tó yẹn láyé. Kò sí nǹkan tó tó tolerance, kò sí nǹkan tó tó humility, ìfaradà tó tó yẹn láyé. Bàbá Ẹ̀sìkáyà kọ́ ló bí bàbá Olúwa lọ́nà. Bàbá Olúwa ló jẹ́ni tó ní farabalẹ̀, tó dẹ̀ ní tẹríba láyé ṣe yẹ wọ́n. Wọ́n ní ẹ̀yin mùsùlùmí wa, ẹ̀yin àfáà wa, wọ́n ní àwọn fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ fi mánì sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ foríjì, ẹ ti jẹ́ kó mọ̀, ó dẹ̀ ti mọ̀. Kí lẹ tún fẹ́ ṣé? Kó wá kú ni? Tó bá kú sí adógunlẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé àwọn kan fẹ́ kógun ṣẹlẹ̀, wọ́n dẹ̀ wá gbogbo ọ̀nà láti lo ẹ̀sìn, religion àti politics, òṣèlú. Àwọn tí ń sá sínú ọ̀rọ̀ Ta lọ́lọ́run sìn. Ẹ rí pé ọ̀rọ̀ Ta lọ́lọ́run sìn, ó ti ń kọjá Ta lọ́lọ́run nìkan. Àwọn alágbára ti ń lọ sórí ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ níbi tó ń bọ̀rọ̀ lọ. Ẹ má jẹ́ kí àwọn tí ò mọ Ọlọ́run kọ́ fi ẹ̀yin tẹ́ ẹ ti mọ Ọlọ́run, tẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, kí wọ́n fi yín ka skọ́ọ̀sì ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Yorùbá máa dúró o, ṣùgbọ́n kì í ṣe nípa jàgídíjàgan. Ìfẹ́, àdúrà gidi àti kíkọ́ ilé ọ̀pọ̀lọpọ̀, ilé mọ̀lẹ́bí tí ọ̀pọ̀lọpọ̀ ti parun torí ẹ̀sìn, torí mo gba Jésù, ò lọ ilé mọ́, torí ó gba Jésù, torí ó gba Islam, ẹ ò ní family house mọ́, ẹ ò lórílé mọ́, ẹ ò lábúlé mọ́, ẹ ò lóko mọ́, láti bẹ̀rẹ̀ sí ní build gbogbo kinní yẹn padà, because they are using religion gradually to take over our villages, Our farms and our homes, and they are using all these heathen unbelievers, àwọn aláìwà bí Ọlọ́run, láti meet up pẹ̀lú mission wọn. But ọ̀rọ̀ òtí tó sọ, ó ṣẹ̀ṣẹ̀ ń tó sọ bọ̀ díẹ̀díẹ̀ ni. À á pàdé lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun tó lúwa lọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí Nazareti, before now Àpótí Ẹ̀rí Adúláwọ̀. Ó ní tó ń gbénú àpótí o, àwọn ọmọ ẹ̀mí ló máa yé. One love keep us together. Ẹ ṣeun o, I'm proud of you, sir. Anthony Emi Ale God now àti bàbá mi Shehu Sheikh Labib Abiodun, mo kí agbẹ́sìngà àgbáyé. Èmi ò wá bá Islam jà, mi ò wá bá Christianity jà, mi ò wá bóníṣẹ̀ṣe jà. Love of God, humanity, òun ni kẹjẹ́ ká follow. Odùduwà ò jábọ́ látọ̀run o, kò dẹ̀ wá láti Mecca. Wọ́n jẹ́ kó yé wa, a dẹ̀ ń rí àpẹẹrẹ wípé ará Egypt ní Odùduwà, and some of Odùduwà children are from Egypt.